Ọ̀rọ̀ yìí wà fún gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ mọ́ ń pa irọ́. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ máa sọ fún mi wípé ẹ máa ṣe fáwọn èèyàn, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ máa sọ ọ̀tọ̀. Kí ló dé tó jẹ́ pé irọ́ pọ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá náà? Because oníṣẹ̀ṣe lèmi náà, ọmọ abí sínú awo lèmi náà. Nǹkan tẹ́ ẹ bá lè dá ṣe, kí ló dé tẹ́ ẹ mọ́ fi pàrọ̀ ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn máa sọ wípé ẹ tí àwọn èèyàn bá wá, táwọn èèyàn bá wá báyìí, ẹ̀ẹ̀kan báyìí lógun ayé wọn tán, tó sì jẹ́ pé irọ́ lẹ̀ ń pa. Kí ló dé? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá fi máa parọ́? Kí ló dé? Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa sọ lórí ètò. Nígbà táwọn èèyàn bá ti dé, tẹ́ bá ti rí wọn wípé ẹni lówó lọ́wọ́, tàbí tán bá ti pè yín, mélòó mélòó nínú yín làwọn èèyàn pè rí láti ìlú òyìnbó? Mélòó mélòó nínú ẹ̀yin oníṣẹ̀ṣe tí mò ń gbé wá sórí ètò làwọn èèyàn tán fún lówó gidi rí láyé lájọ tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́? Ǹjẹ́ tó bá jẹ́ pé ìlú tẹ́ wà gangan làwọn èèyàn wà tán ti wá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yín, ǹjẹ́ ṣé lè san iye owó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ àwọn yẹn? Ṣé rẹ̀ wọ̀n nǹkan yẹn ó ń jẹ́ kí ètò yìí máa sú mi. I'm telling you, ó máa ń jẹ́ kí ètò yìí máa sú mi. Mi ò láìkí irọ́ tí wọ́n ń pa. Irọ́ yẹn ti pọ̀ jù. Máa parọ́, máa parọ́ lórí ètò mi. Ẹ máa parọ́. Àní ẹ tó bá wá, tó bá bá wọn ṣe tutù, ẹ tẹ́ bá ti ṣe tutù, ogun ayé wọn ti ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ṣe tutù, ṣe tutù, ṣe tutù, ṣe tutù, tẹ́ ti gbá gbá gbá, gbogbo ayé rí ọ̀sẹ́. Kí ló dé? Ẹ̀yin náà ni ẹ̀yin oníṣẹ̀ṣe tí mò ń gbé wá sórí ètò mi, ẹ̀yin náà ni ẹ̀ ń ba ìṣẹ̀ṣe jẹ́. Nǹkan tó yẹ kẹ́ ẹ sọ fún wọn wípé Ọlọ́run ọba, tẹ́ ẹ bá wá sọ́dọ̀ mi o, Ọlọ́run ọba ó jẹ́ kó gbà o. Torí Ọlọ́run ọba ní mọ́ mú kí nǹkan ó ṣiṣẹ́, Ọlọ́run ọba ó jẹ́ kó ṣiṣẹ́ o tẹ́ ẹ bá wá sọ́dọ̀ mi. Gbogbo yẹn ló yẹ kẹ́ ẹ sọ, ẹ sọ yẹn mọ́rọ̀. The best thing kẹ́tẹ́ máa sọ ni wípé ẹ tẹ́ bá dọ̀dọ̀ yín o, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo wo ní ṣíṣe lọ́dọ̀ yín? Kí ló dé tẹ́ mọ́ fi parọ́? Tó yẹ mo ṣe ń sọ fún àwọn èèyàn mi níbikíbi tẹ́ ẹ bá wà, ṣé ní gbogbo àwọn èèyàn tí mo bá gbé wá sórí ètò, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín ni o. Tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá dẹ̀ gbọ́, títí yín ni. Ṣé ní gbogbo àwọn èèyàn tí mo gbé wá sórí ètò, kẹ́ ẹ tó máa fún wọn lówó, ẹ kọ́kọ́ máa pè mí. Àkọ́kọ́ nìyẹn. Kẹ́ ẹ tó consult wọn, ẹ kọ́kọ́ consult mi, ẹ text message sí mi. Ó ṣe méjì. Iṣẹ́ tó bá ti fẹ́ bá yín ṣe, àwọn bá yín ṣiṣẹ́ kan, àwọn bá yín ṣe, ah, ok. Ẹnìkan lọ́jọ́ kan ó pè mí wípé òun bọ̀ ní Nàìjíríà. Mo wá ní ok. Pípẹ́ tó pè mí pé òun bọ̀ Nàìjíríà, kò sọ fún mi táìmù tó máa dé. Ó sà òun bọ̀ ní Nàìjíríà ní láìpẹ́. Mo ní no problem. Meanwhile, ó ti rí nọ́mbà ẹnìkan lórí prógráàmù mi náà, àwọn tí mo gbé wá. Ó ti tẹ̀, ó ti pè é. Nígbà tẹ́ni yẹn gba ní ₦3 million. Nígbà tó dé Amẹ́ríkà padà lọ́sẹ̀ tó pè mí pé Kọ́lá Láwọdé, ẹnìkan báyìí ti gbowó lọ́wọ́ òun. Ó pè mí gbà tó wà Nàìjíríà, gbà tó ń kówó fún wọn. Jẹ́sẹ̀ mọ̀ pé bí mo tiẹ̀ ṣe ń jìjàgbara lórí ètò yìí tó pé kán mọ̀ bá mọ̀ gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń blame mi wípé kò yẹ kí n tó máa ṣe bẹ́ẹ̀ náà, àwọn èèyàn tán lọ sọ́dọ̀ wọn wípé tán bá fẹ́ gbà wọn kán gbà wọn. Ìwọ tó bá wish kan gbá, that is your own cup of tea. Ìka ọ̀dọ́gba. Àwọn kan wà débi pé tán bá máa nǹkan tiẹ̀ wà, ₦100,000 lẹ́nìkan gbà lọ́wọ́ ẹ̀. Pípẹ́ tó pè mí, kò jọ pé ń sunkún, ó lóun lọ yáwó yẹn lọ́dọ̀ ẹnìkan ní UK dẹ̀ ló wà. Ó jẹ́ kí n sọ wípé bí wọ́n ṣe ń rówó níbi tó wà yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe ń rówó níbi tó wà. Ìka ọ̀dọ́gba. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń ṣàlàyé ni wípé ṣé rí lórí ètò mi, ẹ máa gbọ́. That's why mo máa fi ṣàlàyé fáwọn èèyàn pé mo máa ń gba consultation fee. Ṣé rí consultation fee tí mo máa ń gbà yẹn, ó nítumọ̀ tó pọ̀ o, gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ọ̀kan mọ́ ni. Nígbà tí èèyàn tó san consultation fee fún mi, tí mo kọrúkọ ẹ sílẹ̀, tó lọ sọ́dọ̀ ẹni yẹn, tẹ́ni yẹn gbá ẹ, ó yẹ kó mọ̀ pé màá rán DSS sí. Ó yẹ kó o ti mọ̀ wípé màá rán èèyàn láti lọ gba owó ẹ̀ padà. Bóò ní ṣe ní rówó ẹ gbà padà? That is why mo máa ń sọ fún àwọn èèyàn nínú àwọn oníṣẹ̀ṣe tí mo máa ń gbá sórí ètò. Tí ẹni tí n bá mú àwọn èèyàn wá láti ibìkan, tí n bá mú wọn lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe, táwọn oníṣẹ̀ṣe bá ṣe nǹkan fún wọn, mo máa ń béèrè lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe yẹn wípé, bàbá, nǹkan tẹ́ ẹ ṣe iṣẹ́ ṣúọ̀ pé kíní máa gbà? Tó bá ní ẹ dúró. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ọmọ nǹkan kan tí wọ́n ń pè ní ṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ti rí pé ìlú òyìnbó ló ti wá, wọ́n ti nígbàgbọ́ wípé owó ti dé. Tó yẹ lọ jẹ́ kí n sọ pé lórí ètò mi, àtàgbàlagbà o, àtọmọdé tí mo gbé wá sórí ètò, Ẹ kọ́kọ́ pè mí. Àwọn kan pè mí lọ́jọ́ kan pé àwọn fẹ́ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ àwọn kan tí mo gbọ́, àwọn lọ fẹ́ lọ sọ́dọ̀ àwọn èèyàn tí mo gbọ́ sórí ètò pé àwọn like bàbá yẹn. Kẹ́ ẹ like bàbá tí mo gbọ́ sórí ètò kan ní issue. Bàbá tẹ́ fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ sóun náà lógun ni, òun náà lógun tí ń jà náà, ogun tí ayé tiẹ̀ gan kò tí ì resolve. Àwọn sọ pé àwọn fẹ́ lọ sọ́dọ̀ àwọn bàbá tí mo gbọ́ sórí ètò, àwọn fẹ́ lọ sọ́dọ̀ àwọn ìyá tí mo gbọ́ sórí ètò, sáwọn náà lógun ni? Sáwọn gangan rí ogun ayé tiwọn gangan sẹ́rí iṣẹ́, àbí wọ́n rí ogun ayé ọmọ wọn gan sẹ́rí iṣẹ́? That is the reason why tí mo fi ń ṣàlàyé fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn kì í gbọ́. Ẹni tó lọ sọ́dọ̀ rẹ̀, ogun jàun gan, ogun ayé tiẹ̀ gan kò tí ì ríṣẹ́. So òun gan fúnra ẹ̀ kò tí ì rí ogun ayé tiẹ̀ gan, kò tí ì ríṣẹ́, o tún lọ sọ́dọ̀ rẹ̀. That's why mo fi ń ṣàlàyé fáwọn èèyàn wípé tó bá ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, dákun sórí, tó bá dẹ̀ fẹ́ pe àwọn èèyàn tó bá wà nílùú òyìnbó, pè mí. Ẹ kúkú mọ̀ mí. Àwọn èèyàn, àwọn ṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ mí. Láti ẹ̀yọ́ tàwàdà kó ń bẹ̀, káyọ̀ tirẹ́ kó ń bẹ̀, àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ mí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti bá gbọ́ owó wọn padà tí ò níye, tí mo ti bá wọn gba owó wọn padà lọ́dọ̀ àwọn tó gba owó lọ́wọ́ wọn. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé sórí gbogbo àwọn ìgbésẹ̀ tí wà bá gbé, text message sí mi. Ewé ń bẹ nílẹ̀ káàró òjìrè, egbò sì wà. Ewé ń jẹ́, ògùn sì ń jẹ́ fáwọn tó bá mọ nílò rẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń ṣàlàyé ni wípé ọ̀pọ̀lọpọ̀ babaláwo mi gan wa tí mo gbá sórí ètò ìmí ìmọ̀ ìmí ìgan nù wọn mọṣẹ́, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ owó, ṣé àti ẹ̀rí àwọn nǹkan kan wà báyìí tó yẹ pé àwọn kan wà báyìí tó yẹ pé mo fẹ́ bring fídíò wọn down, mo fẹ́ bring fídíò wọn down, torí owó tó ń gbà, àárí àpẹẹrẹ iṣẹ́ tó ń gba owó lé lórí. Iṣẹ́ tí ò yẹ kó ju ₦5,000 lọ tó ń gbọ́ 100,000 lé lórí. Ṣe é pé wrong? Iṣẹ́ tí ò yẹ kó ju 5,000 lọ tẹ́lómi ń gba 100,000 lé lórí. Àwọn kan wà tó yẹ kó máa bring fídíò wọn down lórí program mi. Ẹlòmíì bá wà lọ gbé wọn kọ̀ọ̀kan mi, ọba sọ pé kinní kan, ṣùgbọ́n mo mọ̀ pé fingers are not equal. Àwọn kan wà tí wọ́n lówó lọ́wọ́, wọ́n lówó yìí lọ́wọ́, ẹ̀dẹ̀ tó máa máa gbá wọn, ẹ máa máa gbá wọn. Àwọn kan wà tó yẹ pé máa bring fídíò wọn down. Tẹ́ ẹ bá ti rí àwọn fídíò kan lórí program mi mọ́, mo ti bring it down nìyẹn. Mi ò ní ìdí wọn mọ́ lórí ètò mi nìyẹn, torí pé mi ò fẹ́ ká máa rò pé àtàwọn tó gbépo lájà àtàwọn tó gbàálẹ̀ ó lè làwọn méjèèjì. Kò sí babaláwo, kò sí oníṣègùn kan, kò sí obìnrin tàbọ́kùnrin kankan tí mo wá sórí ètò mi tí mo gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ o. Oore ni mo ń ṣe fún yín o. Mélòó mélòó nú yín ni wọ́n pè ní láti ìlú òyìnbó? Mélòó mélòó nú yín gan ló rí oore gbà láti ìlú òyìnbó rí? Ẹ wá ti rí gẹ́gẹ́ bí orísun àti mọ́ lu jìbìtì. So àwọn yẹn máa bring fídíò wọn down lórí program mi, torí mo mọ̀ nǹkan ṣe rí ètò mi yìí. Ẹni pé lẹ́nu jẹ́ mẹ́ta yìí, mo stop àti mo stop, mo káwọ́ kò díẹ̀ fáwọn oníṣẹ̀ṣe, mo káwọ́ kò díẹ̀ fáwọn oníṣẹ̀ṣe. Mo mọ̀ nǹkan tí mo ń ṣe, kò ṣe pé báyà kórìí mi dàrú o, torí pé mo ti gbé wọn wò, because ẹni tí ó bá dáṣọ fún mi ni, ẹni tí ó bá dáṣọ fún ni ló yẹ ká máa wò. Ẹni tí ó bá dáṣọ fún ni tọrùn ẹni Yorùbá ní àkọ́kọ́ máa ń wò. Àwọn tí ó dáṣọ fún wa, àwọn tí ó ràn wá àwọn èèyàn lọ́wọ́. Ǹjẹ́ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tó jẹ́ pé mo ń gbé wá sórí ètò, tó jẹ́ pé àwọn gan ti fún mi ní nǹkan, tó jẹ́ pé nǹkan tán fún mi gò tiẹ̀ píìkì lára mi, tí ò ṣiṣẹ́ lára mi, tí mo tún mú nǹkan yẹn tí mo tún fẹ́ lómi tí ò ṣiṣẹ́, tí mo tún mú nǹkan yẹn tí mo fẹ́ lómi tí ò ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo dẹ̀gbẹ̀ wá sórí ètò èmi gan ọmọ bá ṣe ń dáfá. Tẹ bá ní kí bàbá mi pé bàbá ọyẹ bá wa yọ ẹsẹ̀ wò, wọn mọ̀ kankan tán mọ́ wọn kàn dá kínní ni wọn mọ̀ túmọ̀ ẹ̀ wá ní ẹ wàá lè jí ogbè lọ́dẹ̀ yọ o. Kí n bó lè ta lè jí ogbè lè yọ fún èjì ogbè tó èjì ogbè ta ni èjì ogbè lè yọ fún. So àwọn nǹkan yẹn, irọ́ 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 yẹn ló ń jẹ́ kó máa dùn mí lórí ìṣẹ̀ṣe. Àwọn kan pè mí pé ó yẹ kí n test wọn kí n tó máa gbé wọn wá. Ẹ farabalẹ̀. Ṣé rí imú tẹ̀wọ́ yìí, Yorùbá sọ pé ó níkà, kò jẹ́ ká gbóòórùn àṣebi. Ẹni tí mo sọ fúngbà tí mo fẹ́ wá sórí ètò, tí mo fẹ́ gbé wá sórí ètò pé ẹ wá o, ètò tí mo fẹ́ gbé yín lọ yìí, fi ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́ ni o. Wọ́n dẹ̀ accept pẹ̀lú mi. At the end of the day, nígbà tí wọ́n rí i pé owó rèé, ìyàwó àtọmọ wọn àtàn náà gbogbo wọn náà bá kówó pàpọ̀, náà bá pàdé àpòpọ̀, wọ́n ti di gẹ́gẹ́ bí awareness pé láti máa make owó. Irú àwọn fídíò bẹ́ẹ̀ yẹn, máa bring it down, torí wípé iṣẹ́ tá a gbére mi, ọ̀sẹ̀ tura níṣẹ́ mi, ọ̀sẹ̀ tura tó dẹ̀ sílẹ̀kùn fẹ́ di ògbè ni. Màá ní láti bring àwọn fídíò yẹn down, màá ní láti bring it down, torí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń tẹ́ bá dípẹ́ rí àwọn fídíòs kan mọ́ lórí program mi, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé àwọn tí jìbìtì fẹ́ wọṣẹ́ wọn nìyẹn. Mo ti bring it down. Àwọn tí bí jìbìtì tó fẹ́ wọ iṣẹ́ wọn láti orí ètò mi nìyẹn, mo dẹ̀ ti bring it down. Èmi ò dẹ̀ ní gbà kí jìbìtì wọ iṣẹ́ látòrí ètò mi láíláí.
Torí pé olójú òní wọn wojú ẹ̀ lẹ́ẹ̀ báyìí kó fọ́. Ṣẹgbẹ́ Yorùbá mi, torí ẹ̀ mo ṣe ń ṣàlàyé wípé consultation fee mo máa ń gbà á, ṣùgbọ́n kò sẹ́ni tí mo gba consultation fee lọ́wọ́ ẹ̀ tí mi ò ní bá ṣiṣẹ́. Màá dúró tì í débi tó ń gan expect nípa consultation ṣiṣẹ́. Tó bá dẹ̀ ṣiṣẹ́, tó bá sanwó, tíṣẹ́ yẹn ò bá dáhùn, màá gbowó ẹ̀ padà fún, màá gbà. Bọ́ bá san 100,000 fún wọn, màá make sure pé mo gba 50,000 padà, because má bàa fi ilẹ̀ fún, má bàa fi ilẹ̀ lẹ́rọ̀, wọ́n á fi ilẹ̀ lélẹ̀. Ẹ gba ọ̀dọ̀ mi kọjá kí n ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa rè fún yín. Ṣùgbọ́n ẹni tó bá dá lọ, tán bá gba ẹlòmíì tí ẹ máa lọ, kì í ṣe pé gbígbà gan náà máa gba, wọ́n máa gba ògùn ẹ̀. Ẹni tán ti morúkọ bàbá, tán ti morúkọ ìyẹ́, ó sì fọ́ láti gbà náà. Tó rẹ̀ mo ṣe ń bẹ̀ wá, ẹ dákun, lórí ètò tèmi, ẹ mọ̀ wọ Ọlọ́run pé àárò ètò mi lẹ́tí rẹ́ níbẹ̀, lẹ́tí rẹ́ níbẹ̀, lẹ́ni bẹ́ẹ̀, ọwọ́ àgbá yín, ọgbà yín nìyẹn. Torí pé ẹ jẹ́ kí n mọ̀ o. Torí tẹ bá jẹ́ kí n mọ̀, kò lè gba yín o. Ibikíbi tí ẹ bá wà, yóò mọ dùn mọ́ yín, yóò mọ kúrò máwọn ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti máa pè mí, láti text message sí mi. Gbogbo ṣé rí àwọn kan béèrè pé mi ò kí n fi nọ́mbà àwọn yẹn sórí ètò. Mi ò lè fi nọ́mbà àwọn oníṣẹ̀ṣe sórí ètò. Tí má fi lè fi sórí ètò, ẹ fẹ́ ba ètò yẹn jẹ́ nìyẹn. Kò ní sí ọ̀nà tí mo fẹ́ fi control rẹ̀ mọ́. Mi ò kí n fi nọ́mbà àwọn oníṣẹ̀ṣe sórí ètò mi. So ìdálù dẹ̀ ní ìṣèlú, eégún ní gbowó òbí kan, níbòmí wèrè nígbà. So kò jù báyẹn lọ lórí ètò. Gbogbo ètò olúkálùkù ló ní ìjánu. Ìjánu orí ètò tèmi nìyẹn. Akọ́láwọlé Aláwọdé ló kọ mi. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn tàwa láṣẹ Èdùmàrè.